Yes o, gbogbo ẹ̀yin oníbàárà Lady K Ìfẹ́ Olúwa, mo tún ti gbédé o, mo ti gbédé torí yín mo ṣe wà ń bí. Ẹ ṣàánú ajé, ẹ wá ra ohun mò ń tà o, ẹ wá ra ohun mò ń tà. Ojú òní tì yín. Òun ní lọ́fíńdà chairman, òun rèé o, medium size òun nìyí. Wọ́n ti ṣe kékeré ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ ní Lady K. Mo nídìí lọ́fíńdà chairman, mo nídìí kékeré, agbára ògbé nílá, kékeré ti wà o. Òun ní nílá náà tuntun ti dé báyìí. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí, kò wá ṣe lè nìkan o, ó pọ̀ tó dé o. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí eléyìí náà, gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn eléyìí náà, ó ti dé o, ó ti dé, ó ti dé, ó ti dé, ó ti dé. Gbogbo ẹ̀yin tẹ́ ti bẹ̀rẹ̀ Lady K ṣé kò tí dé, ẹ máa bọ̀ wá, ó ti dé. Ó mú yes, ó mú yes, ó mú, ó mú, ó mú. Kò tán síbẹ̀ o, ó pọ̀, ó pọ̀. Ẹ ohun tún ní ATM, cash your money. Ṣẹ́rẹ́ lè kò nídìí pẹ̀ ń lọlé babaláwo, kò nídìí pẹ̀ ń wá wòlíì kiri. Òun fúnra ara iṣẹ́ gangan ni láti lẹ̀. ATM, ẹ máa lò kẹ́ máa cash owó yín lọ ni. Òun ni ATM, ẹ má ṣe wàhálà kiri. Gbogbo ohun tẹ bá ti fẹ́, ìbá jẹ́ spiritual something tẹ́ lè lò fún aṣínà, ìbùkún, ojúrere, àánú, arọ́bí, ẹ́ gbogbo ẹ̀ wà ní Lady K African Store, 76 Wentworth Street ni mo wà ní Canada. Ẹ̀yin tẹ́ bá ti lè wá sí store mi, ẹ pè mí, mo wà available, màá bá yín send ẹ̀ sí location yín, any country. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà, tẹ́ bá rajà lọ́wọ́ mi, ẹ ní sanwó shipping. Tí yín ni kẹ́ ti sanwó ọjà yín, kẹ́ send receipt, kẹ́mi dẹ̀ send ọjà yín sí yín. Mo ní àwọn iṣẹ́ tó múnádóko. Má torí pé wàá lóyìnbó kó lónìí dira jọ̀ọ́ dira. Ológo ló lógun, ogun dẹ̀ máa ń léèyàn wọnú ògo ni. Ìyẹn fẹ́ni tó bá ṣá prápra, ẹni tó mú yes, kò ń ṣe ẹni tó lọ rẹpẹtẹ. Ẹ má rẹpẹtẹ o. Like play like play, ọdún yìí ti ń lọ. Kí lẹ̀ ń dúró wò? Ẹ gbàgbé bó ṣe jẹ́. Ẹ pè mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi, ọ̀kẹ́ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, á fún yín ní location mi, contact mi. Iṣẹ́ wà bíbá lóríṣiríṣi. Ọ̀nà ńlá soap, ọ̀nà ńlá soap rèé o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iléeṣẹ́ Lady K African Store. Ẹ jẹ́ sàwọn nǹkan tẹ́ lè get ní store mi fún yín. Tẹ́ bá fẹ́ ra gbogbo oúnjẹ jíjẹ ilẹ̀ wa, ó wà ń bí. Tí ẹ bá fẹ́ ra àwọn ẹran chicken, ògúnfe aláwọ̀, turkey, ẹja tútù, ẹja gbígbẹ, ó wà ń bí. Gbogbo African food ó wà ní Lady K African Store. Gbogbo lòwò ní iṣu wà ń bí. Aṣọ wíwọ̀ ò gbẹ́yìn. Ẹ̀yin náà tún wò ṣẹtìrì báyìí sìn. Àwọn aṣọ lẹ́ ń wọ̀ yìí ó, ready to wear, lọ́kùnrin lóbìnrin, ó wà ń bí. Jewelries ó wà. Gbogbo lówó store, kí lẹ̀ ń dúró dé?